Ẹrù tó sọnù nílé ìjọba Ọ̀sùn, Adeleke àti Oyetola kọjú ìjà síra wọn. Agbọ́n ń sẹ́, ìkarahun ń sẹ́, ojú olóko sì rèé tó wú kùdùkùdù yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí nípìnlẹ̀ Ọ̀ṣun báyìí pẹ̀lú bí gómìnà tuntun Adémọlá Adeleke ṣe ń fẹ̀sùn kan gómìnà àná Gboyega Oyetola pé ọ̀dọ̀ rẹ̀ ni kí wọ́n wá àwọn ẹrù àti dúkìá ilé ìjọba tó pòórá nígbà tó ń palẹ̀mọ́ láti kúrò lórí àlééfà sí. Bẹ́ẹ̀ náà sì lóyetola ń fèsì padà pé ọ̀rọ̀ ọ̀tá ẹni kì í podù ọ̀yà ní ẹ̀sùn tí Adeleke fi ń kàn òun, bí ìgbà tí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ yànwọ́ epo sáṣọ ààlà òun nípìnlẹ̀ Ọ̀ṣun lọ̀rọ̀ náà jẹ́. Ó lọ́rọ̀ àbùkù tí kì í ṣe òótọ́ rárá ni. Ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ Ọ̀ṣun ló ti kọ́kọ́ sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà àná àti igbákejì rẹ̀ Alhaji Gboyega Oyetola àti Benedict Alabi lórí bí gbogbo ilé ìjọba ṣe wà ní kòròfo lẹ́yìn tí wọ́n kúrò níbẹ̀ lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún yìí. Nínú fídíò tó wà káàkiri orí ayélujára ni wọ́n ti sọ pé gbogbo nǹkan tó wúlò pátápátá nínú ilé tí Oyetola ń gbé ni wọ́n ti kó kúrò. Wọ́n ní gbogbo ẹ̀rọ amúlétutù, amómitutù, àga, tìmùtìmù, ọ̀ṣọ́ ilé àti gbogbo nǹkan tó wà nínú ilé ìdáná gómìnà tó fi mọ́ ìṣàsùn, ṣíbí ọbẹ̀ àti onírúurú nǹkan míì ni wọ́n ti kó lọ pátápátá. Kódà nínú ilé tí igbákejì gómìnà ń gbé, wọ́n tú tẹlifíṣàn ara ògiri, bẹ́ẹ̀ ni wọ́n tú àwọn nǹkan míì tó ń lo iná níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, agbẹnusọ fún gómìnà Adémọlá Adeleke, Ọláwálé Rasheed, sọ pé ohun ìdójútì ńlá gbáà ni kí ojú kòkòrò báwọn olóṣèlú débìí pé wọn yóò sọ ilé ìjọba di kòròfo kí wọ́n tó kúrò nípò. Ọláwálé ṣàlàyé pé ìgbìmọ̀ kan tí gómìnà gbé kalẹ̀ láti ṣèwádìí dúkìá ìjọba yóò lé àwọn tó ṣiṣẹ́ láabi náà bá, wọn yóò sì sọ gbogbo ẹrù ìjọba tó wà ní sàkání wọn jáde fáyé gbọ́. Àmọ́ nígbà tó ń fèsì sí ẹ̀sùn náà, kọmíṣánná fún gómìnà Oyetola, Fúnkẹ́ Ẹgbẹ́mọdé, sọ pé ọ̀rọ̀ àpárá àti ọ̀rọ̀ ẹ̀rín ni igbe tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ń ké káàkiri yìí jẹ́. Ẹgbẹ́mọdé ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ tí ẹgbẹ́ PDP ń gbé ni láti ba orúkọ gómìnà Oyetola jẹ́ dandan, ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè yóò rò ó lẹ́ẹ̀mejì ohun tó lè mú gómìnà tó tún gbogbo ilégbèé ìjọba ṣe lóṣù kẹfà ọdún yìí tún máa kó ẹrù kúrò nínú ẹ̀. Ó ní láti ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí ni alákòóso ilé ìjọba ti kọ lẹ́tà sí àjọ Civil Defence lórí bí àwọn olè kan ṣe lọ kó ẹrù ìjọba ní kọ́tàsì náà látìgbà tí gómìnà àti igbákejì rẹ̀ ti kúrò níbẹ̀. Ó ké síjọba tuntun láti gbájúmọ́ àwọn nǹkan tó lè mú ayé rọrùn fáráàlú, irú èyí tíjọba Oyetola ṣe, nítorí pé ìgbà ló nígbà ń kà. Bákan náà ni Ismail Omipidan tó jẹ́ akọ̀wé ìròyìn fún gómìnà àná nípìnlẹ̀ Ọ̀ṣun ti sọ pé irọ́ funfun báláú ni ariwo táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ń pa káàkiri pé àwọn ò bá nǹkan kan nínú ilégbèé gómìnà àti igbákejì rẹ̀. Nígbà tí Omipidan ń bá Aláròye sọ̀rọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ló ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ gómìnà Adeleke ni wọ́n ṣe nǹkan òtúfù tí wọ́n ń kíyè sẹ́yìnkùlé. Omipidan ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún yìí ni gómìnà Oyetola ti sùn ilégbèé rẹ̀ gbẹ̀yìn. Nígbà tó sì di ọjọ́ 26 oṣù kọkànlá ní ẹ̀ka tó ń rí sí ètò gbogbo, ìyẹn Protocol Department, lábẹ́ ìdarí ọ̀gbẹ́ni Falóde wá síbẹ̀ láti ṣe àkọsílẹ̀ àwọn nǹkan tó wà nínú ilé gómìnà. Gẹ́gẹ́ bó ṣe wí, ọ̀gbẹ́ni Falóde pẹ̀lú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ méjì, ìyẹn Usman Adédìran àti Pius Akpan, wà níbẹ̀ lọ́jọ́ náà, wọ́n sì ṣàkọsílẹ̀ dúkìá ojú ìwé 8. Lẹ́yìn èyí ni wọ́n kó gbogbo àwọn nǹkan yìí síkàáwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n jẹ́ ti gómìnà Adémọlá Adeleke, ìyẹn A. Umale àti Pius Akpan. Inú ilé yẹn ni wọ́n ti ṣayẹyẹ lẹ́yìn ìbúra lọ́jọ́ 27 oṣù kọkànlá o. Kí ló wáá dé tí wọ́n fi gbé bọnu lẹ́yìn wákàtí 72 tí wọ́n gba àkọsílẹ̀ àwọn dúkìá tó wà nínú ilé náà pé àwọn kan kó gbogbo dúkìá tó wà níbẹ̀ lọ? Mo fẹ́ sọ fún yín pé ọ̀gá mi Oyetola kò mú ẹrù ìjọba kankan nínú ilé yẹn. Àwọn PDP ní kí wọ́n tẹ ara wọn nínú láti mọ ibi táwọn ẹrù náà wà. Tó bá jẹ́ pé ọ̀nà tí wọ́n fẹ́ gbà hùwà sẹ́ni tó fi gbogbo ipá rẹ̀ sin ìpínlẹ̀ Ọ̀ṣun fódìdí ọdún 4 nìyẹn, ó kù wọ́n kú Ọlọ́run tí kì í sí lẹ́yìn alábòsí. Omipidan ló parí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn lẹ́yìn tí gómìnà Adémọlá Adeleke dórí àlééfà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ló kéde fáráyé pé ọ̀pọ̀ dúkìá tó wà nílé ìjọba, ìyẹn ilégbèé gómìnà àti tìgbákejì rẹ̀, ni àwọn òǹṣèjọba Oyetola ti kó lọ.
Èyí sì ti dá awuyewuye púpọ̀ sílẹ̀ láàrin àwọn alátìlẹyìn àwọn olóṣèlú ọ̀hún nígboro. Babaṣọlá Florence ló ṣàkójọ ìròyìn fún tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló jábọ̀ rẹ̀ fún yín.